Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ó mà ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀, ó ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ kọ̀kọ̀ o lórí bí ìpínlẹ̀ Èkó yóò ṣe bọ́ mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027 àti lásìkò ètò ìdìbò gómìnà tí yóò wáyé lọ́dún 2027 kan náà, pẹ̀lú bó ṣe ṣe ìpàdé pẹ̀lú olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ọdún 2023, èèyàn Gbádébọ̀ Chinedu Rhodes-Vivour, ní ilé Arẹ́gbẹ́ṣọlá tó wà lágbègbè GRA Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ẹ rántí wípé lẹ́yìn nǹkan bíi ọdún bíi 3 tí àárín Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu tó ti dàrú, tó jẹ́ wípé àwọn méjèèjì wọn ò jọ sí pọ̀ papọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀, níṣẹ́ ni Arẹ́gbẹ́ṣọlá inú náà máa darapọ̀ mọ́ àwọn olóṣèlú alátakò, ìyún àwọn opposition leaders, tí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC ní nǹkan bíi ọ̀sẹ̀ kan sẹ́yìn ní èròǹgbà láti gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò ọdún 2027, tó sì jẹ́ wípé látìgbà náà ìní Arẹ́gbẹ́ṣọlá ló ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí bí ọ̀tẹ̀ tí wọ́n ń ṣe lórí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC bí yóò ṣe yọrí sí rere tí wọ́n yóò gbàjọba kúrò lọ́wọ́ wọn lọ́dún 2027 tí ètò ìdìbò yóò wáyé. Ṣáà nínú ọ̀sẹ̀ tí a wà yìí ní àwọn èèyàn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wòye ohun tó ń ṣẹlẹ̀ gan nígbà tí Gbádébọ̀ Chinedu Rhodes-Vivour tí ó mì ìlú Èkó títì lásìkò ètò ìdìbò ọdún 2023, nítorí tí wọ́n ní àwọn ọmọ Ìgbò tí wọ́n ń bá Yorùbá fà á lẹ́kọ̀ọ́ pé àwọn jọ lè kó ni wọ́n lóun ni wọ́n fẹ́ lò láti gba ìjọba Èkó kúrò lọ́wọ́ Yorùbá àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC ẹ̀. Chinedu Gbádébọ̀ Rhodes-Vivour yìí òun ló ṣàbẹ̀wò bàbá kẹ́ẹ̀pẹ́ o sí ilé Arẹ́gbẹ́ṣọlá ní Ìkẹjà nínú ọ̀sẹ̀ tí a wà yìí. Bó tilẹ̀ jẹ́ wípé ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party ṣì ní Chinedu Rhodes-Vivour, ṣùgbọ́n ẹni tó jẹ́ aṣíwájú ẹ̀ ní òṣèlú, ìyún Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, òun náà ti darapọ̀. Ó ti ní inú ẹgbẹ́ òṣèlú Labour Party ló ń ṣì wà, ṣùgbọ́n àwọn yóò ṣiṣẹ́ nínú ẹgbẹ́ òṣèlú ADC láti gba ìjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027, èyí tó túmọ̀ sí pé Chinedu Gbadebo Rhodes-Vivour òun náà ó ti wà lára àwọn tí wọ́n fẹ́ lu ẹgbẹ́ òṣèlú ADC lọ́dún 2027. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ Arẹ́gbẹ́ṣọlá dáadáa wípé ìpàdé táwọn méjèèjì ṣe lórí bí wọn yóò ṣe jọ ṣiṣẹ́ pọ̀ lọ́dún 2027 ni. A gbọ́ pé Arẹ́gbẹ́ṣọlá ó ti panu pọ̀ báyìí pé báwọn yóò ṣe wá èrò kúrò ní ẹgbẹ́ Labour Party làwọn yóò kó kúrò ní ẹgbẹ́ APC, làwọn yóò kó kúrò ní ẹgbẹ́ PDP láti kojú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027, táwọn yóò gba ìpínlẹ̀ Èkó lọ́wọ́ wọn, pàápàá bó ṣe jẹ́ páwọn ọmọ Ìgbò wọ́n wà lẹ́yìn Chinedu Gbadebo Rhodes-Vivour, bẹ́ẹ̀ làwọn Ìgbò pọ̀ rẹpẹtẹ lẹ́kọ̀ọ́. Arẹ́gbẹ́ṣọlá náà sì gbàgbọ́ pé òun náà ní èrò rẹpẹtẹ lágbègbè ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ tèrò pọ̀ sí jù tó tó tóbi jù ní ìpínlẹ̀ Èkó. Eléyìí náà sì ló ń lérò pé yóò jẹ́ kí àwọn fi gba ìjọba Èkó kúrò lọ́wọ́ Tinubu àti APC, tó sì ṣeé ṣe kó jẹ́ pé Gbadebo Chinedu Rhodes-Vivour òun náà ni wọn yóò tó fà sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC gẹ́gẹ́ bí olùdíje fún ipò gómìnà lọ́dún 2027 lẹ́kọ̀ọ́.